Tọ́lá jagunjagun tọ́lá àgùn tó mú òfo. Tọ́ba jagunjagun tọ́lá àgùn tó mú òfo. Ogun ẹnu náà fi máa ń jà pé kò ṣìṣe. Ogun ẹnu náà fi máa ń jà pé kò ṣìṣe. Àwọn ẹlẹ́nu ajá ẹ̀fọ́rí tí wọ́n lẹ́nu ṣe. Ọlọ́pàá ló ẹ̀fọ̀nà ṣì wọ́n níyè. Ọ̀rọ̀ ẹlẹ́tanú kọjá pé kí ló máa ń sọ. Ọ̀rọ̀ ẹlẹ́tanú ṣọ́ra kì í ṣe ẹ̀yẹ lásán. Kì í ṣe tí báwù láyé máa fi ṣe máa nù. Ẹlẹ́nu ọ̀rọ̀ làkún bàjẹ́ o. Ẹ̀yin sọ pé kò lódó. Àwọn ẹlẹ́nu ajá ẹ̀fọ́rin tún wọn lẹ́nu ṣe. Ọlọ́pàá ló eku ẹ̀fọ̀rọ̀ ṣe wọ́n níyè. Ọ̀rọ̀ ẹlẹ́tanú kọjá pé kí ló máa ń sọ. Ọ̀rọ̀ ẹlẹ́tanú ṣọ́ra kì í ṣe ẹ̀yẹ lásán. Kì í ṣe ṣíngọ́ọ̀mù láyé máa fi ṣe panu. Ṣorúkọ tó jẹ́ kó lajú sílẹ̀ lọ́sàn-án. Tó bá dákẹ́ orúkọ tá máa pè é nìyẹn. Ẹnu ẹni la fi ń kọ́ méje. Ọ̀rọ̀ ẹlẹ́tanú ṣọ́ra kì í ṣe ẹ̀yẹ lásán. Kì í ṣe ṣíngọ́ọ̀mù láyé máa fi ṣe panu. Àlórúkọ tó jẹ́ kó lajú sílẹ̀ lọ́sàn-án.
Olúwaṣèyí Quadri.
Tá máa pè é nìyẹn. Ẹnu ẹni la fi ń kọ́ méje.
You are welcome.
Ọ̀rọ̀ ẹlẹ́tanú ṣọ́ra kì í ṣe ẹ̀yẹ lásán. Kì í ṣe ṣíngọ́ọ̀mù láyé máa fi ṣe panu.
Ọ̀rọ̀ ẹlẹ́tanú kì í ṣe chewing-gum téèyàn máa máa jẹ bíi sweet.
Ó ní wọ́n bẹ́ sílẹ̀ látòrí òkè kárí náà lẹ́yìn tó ṣàdéhùn ìjogún ọ̀rọ̀ ayé fún. Ṣùgbọ́n rí ọ̀rẹ́ mi, ṣùgbọ́n rí pé ṣùgbọ́n Jésù lọ sórí òkè, òkè gíga ẹ̀wẹ̀. Òkè yìí máa ga púpọ̀, ó pé sórí ẹ̀tẹ̀tẹ̀lẹ̀. Ó ní wọ́n bẹ́ sílẹ̀ látòrí òkè kárí náà lẹ́yìn tó.
Ọ̀rọ̀ ẹlẹ́tanú kì í ṣe chewing-gum, kì í ṣe sweet. Má lajú ẹ sílẹ̀, orúkọ tó jẹ́ kọ́ má pè ẹ́. Mo kí ọ̀gá wa, bàbá wa Akóredé, Saidan Papa Olúfímọ àkọ́kọ́ má tàgbà mọ́lẹ̀ wọn, ẹ kú ohun. Mo kàn ní kí n play sound kékeré yẹn ni. Mo kàn ní kí n play sound kékeré yẹn ni. Mo máa padà bá wa sọ̀rọ̀ nísìnyí. A fẹ́ sọ̀rọ̀ léni lórí àrùn mẹ́rin tó wà ní àgọ́ ara. A fẹ́ sọ̀rọ̀ lórí àrùn mẹ́rin tó wà ní àgọ́ ara tí wọ́n burú gan, tó dẹ̀ jọ ń ṣiṣẹ́ papọ̀. But gbogbo awuyewuye tó ń lọ lórí íńtánẹ́ẹ̀tì nísìnyí, ẹ rí i pé àwọn èèyàn ṣe ni wọ́n fẹ́ máa fi àwọn tó ti lórúkọ jù wọ́n lọ, wọ́n fẹ́ máa fi wọ́n gùnkè lọ́tùn lósì. Ìwọ náà tó dẹ̀ mọ̀ pé ó ti lórúkọ lọ́nà kan àbí lómii, àsìkò yìí ló yẹ kí ọ̀pọ̀lọpọ̀ wa ká wà very careful. Torí inú àwọn kan ò dùn, ó ń ṣe wọ́n bí ẹni pé kó jẹ́ àwọn ló máa wà ńbẹ̀. Àìwá sí ńbẹ̀ yẹn, wọ́n wọ́nà àti borúkọ yẹn jẹ́. So ló yẹ kí n lórin yẹn. Mi ò tí ì ní ọ̀rọ̀ láti bá ajá sọ, but tó jẹ́ kókó jù for now, wọ́n ní pé kí ni? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí àrùn mẹ́rin tó wà lágọ̀ọ́ ara. Wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ bí ọmọ ìyá ni. Wọ́n dẹ̀ máa ń yára pààyàn. Ṣe rí, many people ni ò bá má kú lénìí. Then kó tó di wípé àìsàn dé, ó pààyàn, á ti máa yọjú tipẹ́. Àìsàn yẹn á ti máa yọjú tipẹ́ táwọn èèyàn ò ní fura sí. Àìsàn máa ń develop ni. Tó bá ti wá dòdìdí tán lágọ̀ọ́ ara, á wá di wípé kó máa bèrè ẹ̀mí èèyàn. Nǹkan tí ó ń jẹ́ àìsàn nìyẹn. Ǹjẹ́ mọ̀ wípé àìsàn kíní tí èèyàn gbọ́dọ̀ sá fún jù, òun ni pressure. In another word, a tún lè pè ní depression.
Excuse me. In another one, a tún lè pè ní depression. Àrùn kínní nìyẹn tí èèyàn gbọ́dọ̀ sá fún jù. Good morning, we are enjoying your program. Kamaldeen Quadri Olúwaṣèyí, thank you very much, sir. Yeah. A tún lè pè pressure yẹn ní depression. Èèyàn gbọ́dọ̀ sá fún depression. Depression ló máa ń bí àwọn àìsàn mẹ́rẹ̀ẹ̀rin tó máa ń yára pààyàn yìí. Then kí wá láwọn àìsàn yẹn? Depression máa ń bí ulcer. Kò yà yín lẹ́nu. Depression ó máa ń bí ulcer. Tó bá wà depressed, ìgbà míì ọjọ́ 2, ọjọ́ 3 ò ní mọ̀ kó jẹun. You have to avoid depression. Anything tó bá ti máa fa depression fún ẹ tàbí unreliable pressure, o gbọ́dọ̀ sá fún. That is number one. Tó bá jẹ́ ẹgbẹ́ ló ń ṣe tó ń fún ẹ ní depression, ìyàwó ló fẹ́ tó ń fún ẹ ní depression, ọkọ ló fẹ́ tó ń fún ẹ ní depression, ọmọ ló bí tó ń fún ẹ ní depression, ọ̀rẹ́ ló yàn tó ń fún ẹ ní depression, o gbọ́dọ̀ sá fún. That is number one. Ẹ bá mi kọ́lẹ̀ o. Torí tó o bá sá fún depression yẹn tó jẹ́ kó pressurize ẹ beyond normal, ó máa bí ulcer sí ẹ lára. Ẹ̀sìn téèyàn sìn náà ó máa ń fún yàn ní depression. Ọ̀pọ̀lọpọ̀ tó ní ulcer lé nítorí ààwẹ̀ ni o. Wọ́n á gbàwẹ̀ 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 tó fi máa dogun. Mo máa farabalẹ̀ tún program yìí ṣe. Mi ò kàn mọ̀ ìgbà tí mo máa tún ṣe ni. Mo máa farabalẹ̀ tún ṣe. Bóyá tá a bá dé tí òkun, mo máa farabalẹ̀ tún ṣe. Ṣe rí ulcer yẹn, òun ló máa ń bí ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ulcer ó máa ń bí ìtọ̀ ṣúgà. Ẹni kì í ṣe káwò, màá ṣí ọ̀hìn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ulcer tẹ̀ ń wò yẹn, ó máa ń bí ìtọ̀ ṣúgà táwọn kan máa ń pè ní diabetics. Ó di méjì. Ṣé àwọn pé tíyàn bá ní ulcer, ó lójú ìgbà tó lè, ó lójú nǹkan tó lè jẹ. O ò lè jẹ iṣu. Tó bá jẹ iṣu, gbọ́dọ̀ jẹ kúnná. Tó bá jẹ kúnná, ó máa máa gún ẹ láyà ni, kò ní digest bọ̀rọ̀. Kò ní digest bọ̀rọ̀, ó máa máa ta ẹ́ láyà. Èyí tí ò digest yẹn, tó bá ti lè bọ́ síbi tí ulcer yẹn wà, ojú ọgbẹ́ ni, ó máa máa disturb bẹ̀. Ó lójú nǹkan tó lè jẹ. Ẹni tí ò dẹ̀ sówó lọ́wọ́ ẹ̀ tẹ́tún yan ẹbọ fún ẹlòmíì, orí ìrìn ló máa wà tó rántí pé òun mà tí ì jẹun, ẹ jẹ́ kó òun sáré mu Fanta. Tí ulcer yẹn bá dẹ̀ ti wà, èèyàn gbọ́dọ̀ tètè máa jẹun. Tí ò bá ti tètè jẹun, ó máa máa react. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní react, lẹ máa rẹ́ lómi àyà àìsàn oníṣúgà, sorry, oníṣúgà, oníṣúyà. Ẹ sáré fún mi ní súyà 500 kí n sáré fi suppress inú tó ń ta mí, akóṣúyà jẹ. Borí ṣínṣìn tí kinní yẹn bá mu ṣínṣìn yẹn, ó máa sáré mu jẹ. Borí àgàgà àwọn tí ò tiẹ̀ ní lecture lórí nǹkan tó ń fa ẹ̀jẹ̀ ríru, tó ń fa ìtọ̀ ṣúgà yìí. Borí power drink, àwọn energizer drink wọ̀nyẹn, ó máa sáré mú. Á lóun fẹ́ pressurize nǹkan tó ń pressurize òun. Bí eré bí eré, á bẹ̀rẹ̀ sí ní build ìtọ̀ ṣúgà. Ṣúgà máa máa pọ̀ jù lágọ̀ọ́ ara ẹ̀. Number one thing téèyàn gbọ́dọ̀ sá fún, tó gbọ́dọ̀ overcome, depression ni o. Ọ̀rẹ́ tó bá fẹ́ depress ẹ, ọ̀rẹ́ tó bá ń bá rìn tó bá fẹ́ depress ẹ, you have to be very careful. Avoid that ọ̀rẹ́ bí ẹni pé o avoid májèlé. Tí o bá ń ṣe tó lè sáré avoid lójijì, create a way that you will avoid such one. Mo ti sọ méjì: depression, Pressurized situation, pressurized circumstances, òun ló máa ń bí ulcer. Nǹkan tó ń bí ulcer pọ̀ o, but ara nǹkan tó ń bí ulcer ni. Ulcer máa ń sábà fa ìtọ̀ ṣúgà torí ọ̀pọ̀ ìgbà tó bá jẹun, tó wà frustrated, tó ń sáré kiri, nǹkan tó bá rí ló máa máa jẹ. Most of things tó dẹ̀ ń jẹ yìí, tá à ń jẹ yìí, kò bára lára mu. Excuse me, kò fi taratara bá wa lára mu. Tí jẹ̀díjẹ̀dí yẹn bá bẹ̀rẹ̀ sí ní build lágọ̀ọ́ ara, a máa di tẹ̀dí, a máa di tẹ̀dí. Most of the things, most of the time, wọ́n máa pa agbára libido, sexual urge. Ìbáà ṣe obìnrin, ìbáà ṣe ọkùnrin, a máa pa sexual feelings. Ó lè máa fẹ́ ní sex, ó lè máa wish láti ní several times, ó lè máa wùn láti ṣe, but tó bá ń bá sùn lọ́pọ̀ ìgbà, tó bá jẹ́ obìnrin, kò ní ní normal feelings tó yẹ kó ní. Tó bá dẹ̀ ní normal feelings tó yẹ kó ní, after that sex, á discover wípé bí ẹni pé òun ò ní sex ló ṣe ń ṣe òun, because something has gone wrong in the body. Tó bá jẹ́ ọkùnrin ni, is either kó pa libido ẹ̀ pátápátá, kó má tiẹ̀ lè ṣe, kó má lè ṣe nǹkan kan, tàbí kó ṣe díẹ̀ kó tirẹ̀. Ṣé ẹ rí nǹkan tí depression fà? Most of the people lénìí tí wọn ò lè perform dáadáa lórí ọ̀rọ̀ sex, depression ló pọ̀ jù. At times, depression of the brain, overthinking. Tí thinking bá ti pọ̀ jù, tí rònú bá ti pọ̀ jù, àríkìní ọ̀hún báyìí ó máa pòṣe ni, inú máa bí ni. Àwọn tó ń go through nǹkan tí mò ń sọ yìí, àwọn ló lè sọ bóyá òótọ́ ni mò ń sọ. Èèyàn gbọ́dọ̀ ronú jù, èèyàn gbọ́dọ̀ ṣàìsàn ọgbẹ́ inú, èèyàn gbọ́dọ̀ jẹ ìjẹkújẹ jù, torí yẹn ló ń bí jẹ̀dí tó ń di tẹ̀dí. Ẹlòmíì ti ní ìbọn ọ̀dí, ó ti ní ròbó kékeré nídìí, ó lè má ti yọ síta kó ti máa yọ sínú. Ẹni tí kìíní bá ti ń ṣe kò ní ní agbájá púpọ̀ láti lè ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ló máa máa rágbára lò. Ṣé ní tí ọ̀sà ti bí bẹ́ẹ̀ yẹn? Ẹ̀rín tí ọ̀sà ti bí bẹ́ẹ̀ yẹn. Tó bá yá, á di high blood pressure. High blood pressure. Tí ṣúgà bá ti pọ̀ jù lára, téèyàn ò sinmi, téèyàn ò dẹ̀ cope, kí ló ń fa ìrònú, kí ló ń fa ìbànújẹ́, kí ló ń fa ìrorun sùn, kí ló ń fa wàhálà yìí fún mi, téèyàn ò dẹ̀ stop ẹ̀ tàbí kéèyàn sá fún, á di high blood pressure, ẹ̀jẹ̀ ríru. Tó bá wáyá, á di hypertension. Ìgbà tó bá di hypertension yẹn gangan ló wá burú jù, téèyàn gbọ́dọ̀ wà very careful about. Ìgbà tó bá di hypertension yẹn ló wá burú jù, ikú ti wọlé tán nìyẹn. So all these things èèyàn gbọ́dọ̀ ṣọ́ra fún, èèyàn gbọ́dọ̀ tọ́jú ara ẹ̀. Àwọn àìsàn mẹ́rin yẹn wọ́n so mọ́ra gan. Later ó máa ń padà di brain damage, brain tumor. Á di kí iṣan ara weak, á máa bí stroke díẹ̀díẹ̀, á máa bí drowsiness. Tó bá dẹ̀ ti ń di pé iṣan ara ń weak, ó ń di drowsiness. Tó bá jọ́kùnrin ni, á máa di pé ó ní prostate enlargement. And àwọn onímọ̀ ìjìnlẹ̀ wọ́n fi ń yé wa most of the time, tí nǹkan bá ti ń di prostate enlargement, prostate cancer ń bọ̀ nìyẹn. And if you are not careful, Ọlọ́run ní pa wá lọ́jọ́ tí ò tọ́jọ́ o.
All these things, we have to work on it. And most of the people tó ní prostate enlargement, wọ́n jẹ́ kó yé wa wípé they have to work on their sex life. Most of them have poor ejaculation, poor release. That's why ló fi jẹ́ pé most of them, tó bá jọkùnrin, they need energetic sexual partner. Tí ò dẹ̀ ní sú wọn. Àwọn kan wà sí wọ́n ti ní training bó ṣe ń fi sex, bó ṣe fi ń heal body. Some people are now on training on how to use sex to heal body. Wọ́n ti ń train àwọn èèyàn because wọ́n mọ̀ pé sex ó pẹ̀lú nǹkan tó máa ń heal body. Tí ò bá ṣọkùnrin tó fi máa ní prostate cancer or prostate enlargement after ọ̀pọ̀lọpọ̀ wàhálà yìí, tó bá jóbìnrin ni, a máa di kí ẹ̀jẹ̀ máa cease lára. Mo dẹ̀ máa ń sọ fáwọn ọkùnrin lọ́pọ̀lọpọ̀ ìgbà, most of the time, kì í tún ṣe pé jẹ̀díjẹ̀dí náà àbí tẹ̀dí àbí tẹ̀ṣọ́ náà ló máa ń fa kí ọkùnrin má lè ṣe dáadáa. Èmi wà, ọ̀fà ni. Mo mọ bàbá kan tó jẹ́ pé ìgbà tí wọ́n ta lọ́fà yẹn, inú ẹ̀ á kàn bẹ̀rẹ̀ sí ní gbóná ni. Mo mọ ìyá kan tó jẹ́ pé ìgbà tí wọ́n ta lọ́fà, ẹsẹ̀ á kàn bẹ̀rẹ̀ sí ní ta ni. Mo mọ kókó náà, ìgbà tí wọ́n ta lọ́fà, ẹsẹ̀ náà lòun náà máa pariwo pé ó ń rò òun tàbí kó lẹ́sẹ̀ òun gbóná. After some years, bíi 3-4 years, ó di pé nǹkan ọmọkùnrin ò ṣiṣẹ́ mọ́. So ìyẹn ti kúrò ní pé jẹ̀dí, ìyẹn ti di ọwọ́ ayé. Àwọn èèyàn máa ń fi ṣèyàn pé kí èèyàn má lè perform dáadáa. Wọ́n fi ń ṣe obìnrin náà, wọ́n ń tọ́jú tẹ̀sọ̀ sára obìnrin náà. Tọkùnrin bá súnmọ́, tó máa rùn sọ́kùnrin yẹn. Gbogbo nǹkan yẹn lọ́pọ̀lọpọ̀ ìgbà ló dẹ̀ máa ń sábà di poor inflow of blood, ló máa ń jẹ́ kó máa lose energy. Ọ̀pọ̀ ìgbà náà, kì í dẹ̀ ṣe pé poor sexual experience ló ń jẹ́ kóbìnrin lose energy. Ìgbà míì wà, tó bá pọ̀ jù ńgbà míì, á ní infection. Tó bá ti ní infection tí ó tètè treat ẹ̀, tó bá ti pẹ́ jù lára, á lose energy o. Kò ní lè ṣe nǹkan kan, ó máa máa rẹ̀ láti inú wá. Ìyẹn náà máa ń kọ́ máa rí period mọ́. Tó bá pẹ́ lára, period á máa ṣe ségesège, ṣọmúròrò náà á setting. Gbogbo kíní yìí, we thank God there is solution for it now. There is solution for it. Mo máa padà farabalẹ̀ tún program yìí ṣe. Màá bẹ Ọlọ́run kó fún mi láàyè. Ẹ wo ewé tẹ̀ ń wò yìí. Ṣe rí ewé yìí dáadáa? Ewé yìí wọ́n ń pè ní ewé ṣáṣá. Iṣẹ́ tó ń ṣe pọ̀ gan. Iṣẹ́ tí ewé ṣáṣá yìí, iṣẹ́ tó ń ṣe ó pọ̀ gan. Tẹ bá mú karahun ìjàpá àti karahun ìgbín, tẹ bá powder ẹ̀ pátápátá, tẹ lọ tó dàbí powder, tẹ jọ tó ṣẹ́ gan, ewé yìí tó bá gbẹ dáadáa, tẹ bá gún mọ́, tẹ bá bẹ̀rẹ̀ sí ní fi lá oyin, tẹ́jẹ̀ ò bá flow dáadáa lára obìnrin, ẹ̀jẹ̀ máa flow. Ọkùnrin tí ò lè bóbìnrin sùn dáadáa, ó máa máa bóbìnrin sùn. Iṣan ara tí ò le, tí ò mókun, téèyàn dédé weak, ó máa lọ energize ẹ̀, ó máa boost immune àti white blood cell lágọ̀ọ́ ara níyẹn ewé tẹ̀ ń wò yìí. I will come back in the morning to talk about it. Ó kàn jẹ́ pé òkun tá à ń sọ̀rọ̀ ẹ̀ yẹn, ó ti òkun yẹn ó ti ń disturb gan, because ẹ̀wọ̀n kí má jẹ̀mú oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwọn kan wà tó bá pèrè ẹlẹ́ni ẹ̀mí, o ò gbọ́dọ̀ má ṣe láàrin ọ̀sẹ̀ kan, o ò gbọ́dọ̀ má ṣe láàrin oṣù kan. Bí àwọn nǹkan tá a fi ń tọ́jú ara wa tá à ń sọ yìí náà ni, tó jẹ́ pé o ò gbọ́dọ̀ má ṣe. Tó bá ti stop ẹ̀, problem ni, àní ní problem o. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tí ẹ bá mi rìnrìn àjò ní ọ̀gànjọ́ òru yìí. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, àní dálé ayé wa ṣe o, kò ní bàjẹ́ fún wa lágbára Ọlọ́run. Gbogbo àwọn tó fẹ́ kó bàjẹ́ fún wa, ẹ fi wọ́n sílẹ̀, wọ́n máa ṣẹlẹ́yàgbẹ̀yìn ni. Àdàbíjà ojú ogun lọ. One love keep us together. Mo kí ọ̀gá wa, bàbá wa, ọ̀gá mi Olúfimọ́ àkọ́kọ́, Saheed Òṣùpá. Orin wọn la fi wọlé lónìí. The copyright of the music is not owned by me, it's by Saheed Òṣùpá. I'm also a musician. I have my own copyright music, but not all the time I can be using them.
We shall meet again. Kí lẹ́ni sọ, ṣé mo lè rí kàńsìn? What is the name of the leaves? Please, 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 what is the name of the leaves? Ẹ ó yẹ, ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, 08060683917. Ó dàbẹ̀ ni pé Abdullahi Tiamiyu, Abdulwahab Tiamiyu, ó dà kí bàbá yẹn rí i pé ọ̀rọ̀ wà nù nǹkan tá à ń sọ yẹn. Ewé ṣáṣá la mọ̀ sí, ewé ṣáṣá, ewé ṣáṣá. So ẹ̀wọ̀n oríṣiríṣi orúkọ ni àwọn ewé tọ́lọ́ ń dá sí ilé ayé. Àwọn míì wà tí ò sí ní ìlú wa, tá máa wá lọ sí Cameroon, tá máa wá lọ sí Ghana, tá máa wá lọ sí Kútọ́nù. Àwọn míì náà wà táwọn náà ò ní lọ́dọ̀ wọn tó ní wọn lára gan, tó yẹ pé àfìgbà tó bá dé ilẹ̀ Yorùbá wa. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ìlera lọ́rọ̀. Ẹni tí ò bá ní ìlera tó ń sáré ọ̀rọ̀, ó fẹ́ parẹ́ ẹni. Ọlọ́run ní fi ìlera dùn wá. Tá bá wá ti ní àìsàn àìlera lọ́nà kan àbí òmíì, Ọlọ́run á fún wa ní agbára láti rí àṣírí tá a máa fi ṣẹ́gun àìsàn yẹn. Á wá gbé wa pàdé aláwòore, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lè máa ti rí tẹ́ máa rò pé èèyàn ni wọ́n, tó yẹ pé bàtẹ́ bá dọ́dọ̀ wọn lè máa mọ̀ wípé ikú lẹ́pẹ̀lẹ́ èèyàn. Bàbá tí a mi you only times, may God bless you. Yeah, ẹ hi mi ní WhatsApp, màá bá yín sọ̀rọ̀, màá ṣàlàyé fún yín better. Very soon we shall meet again. Stay in touch, stay tuned. Ogun yẹn ti ṣẹ́ lágbára Ọlọ́run, ogun yẹn ti ṣẹ́. Tọ́lọ́run bá lè gba ẹ̀mí lọ́wọ́ agbénipa ayé, lọ́wọ́ àwọn tó ń fi ní gba star, pé wọ́n ń pààyàn lọ́ fi ń gba star, lọ́ fi lórúkọ. Tọ́lọ́run bá lè gbà mí lọ́wọ́ wọn, tó dẹ̀ ṣe ń dáàbò bò mí, gbogbo bó ṣe ń gba ajú tó ń gbẹ̀yìn lágbára Ọlọ́run, ogun tiẹ̀ náà àṣẹ, Ọlọ́run á gbà ẹ́. Gbogbo ẹni tó wá ń lérí, tó ń mí fùrù kọ̀kọ̀, tó sọ̀rọ̀ àwọn ọ̀dọ́ Ọlọ́run lé wa lórí, àwọn Ọlọ́run máa fi rúbọ àdúrà wọn, Ọlọ́run á padà fún wọn kájọ àdúrà ni. Kò jẹ́ bó ṣe jẹ́, ìkòkò tó bá lómi nínú kò ní pariwo jù. Ó dìgbà kan náà. Àpótí ẹ̀rí, ìtẹ̀síwájú adúláwọ̀, ìtẹ̀síwájú gbogbo ọmọ ọkọ tó ṣe mímọ́, tó gbòtítọ́ dání nílẹ̀ Yorùbá. One love, keep us together.